Ṣe àkúdàáyà lódodo. Mo rìnrìn àjò láti ìlú Òṣogbo ní ọjọ́ 11 oṣù kẹrin ni mo gbéra láti ìlú Òṣogbo, mo lọ sílùú Gboko. A kúrò nílùú Òṣogbo, mo wọ mọ́tò lọ́jà ọba, mo dé Àkúrẹ́. Láti Àkúrẹ́, mo tún gbé mọ́tò tó lọ sílùú Gboko. Ìrìn àjò tí mo rìn nìyẹn nínú ọkọ̀ pẹ̀lú ọkọ̀ elérò 18 passenger, elérò èèyàn 18 ní ọkọ̀ tí mo wọ̀ lọ́jọ́ náà. So bí mọ́tò ṣe gbéra, a dé Àkúrẹ́. Láti Àkúrẹ́, mọ́tò wa gbéra, kò tí ì rìn púpọ̀, kò tí ì rìn ní wákàtí 2, wọ́n ń gbà wòlíì kan jókòó níwájú mọ́tò. Lódodo, tá a bá wọ ọkọ̀, àwọn máa bá ìmáàmù pàdé, a lè bá wòlíì pàdé, a lè bẹ̀lẹ́ sìn àbáláyé mi pàdé. Wòlíì tó wá jókòó wájú mọ́tò ló wá ní, "Ẹ̀yìn ìrù, ẹ jẹ́ ká fi ìrìn àjò sí Ọlọ́run lọ́wọ́." Wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò yìí pẹ̀lú àdúrà, orin, àwọn tó ń pàlọ́ ń pàlọ́.
Ìyẹn ọkọ̀ tẹ́ wọ̀ láti ìlú Àkúrẹ́ lọ sílùú Gbókò.
Ìyẹn ọkọ̀ tí mo Bẹ́ẹ̀ ni, ìyẹn ọkọ̀ tí mo wọ̀, 18 passenger, elérò èèyàn 18 ni mo wọ̀. Bó máa ń gbàdúrà tó ń pàlọ́, èmi ò bá wọn ṣàmì, mi ì sì bá wọn kọrin ìyìn tó ń kọ, torí mi bílí pé ẹlẹ́ṣẹ̀ ló máa ń gbàdúrà àbí ló máa ń kọrin ìyìn. Èmi ò mọ Ọlọ́run láti bí síbẹ̀, mi ń sin lọ́run tẹ́lẹ̀, mi ì sì ń ṣe oníṣègùn, mi ń ṣàbọ̀rìṣà, mi ń jẹ́wé, mi ń jẹ́ egbò. Gbogbo tí wọ́n ṣe náà tó fi ṣe gbọ́ ẹ̀, kò sí ètò kan. Mi ń tẹ fóònù mi, mo fi fóònù mi ṣeré ni. Ṣàṣà gbọ́ ni akàn gbariwo wọ́rọ́wọ́rọ́wọ́rọ́ gbà. Ibẹ̀ ni mo mọ tí mo rí mọ nínú ìrìn àjò tí mo fi wà nínú ọjọ́ tàwí tí mo ń lọ láti Òṣogbo lọ sí Gbókò láti lọ rí àbúrò mi ọkùnrin, ìyẹn tó ń pè ní Jídé, ní Kánò.
Ẹ̀yin alàgbà Ṣótúndé Káyọ̀dé, ẹni ẹ rìnrìn àjò láti ìlú Òṣogbo lọ sílùú Gbókò. Ǹjẹ́ ẹ lè sọ fún wa irú ìrìn àjò tẹ́ ẹ rìn yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́lẹ̀ ní àbí kílẹ̀ wá ṣe nílùú Òṣogbo gan-an?
Ẹ ṣe. Mo ń lọ, mo máa Òṣogbo ni mò ń gbé, torí mo ṣe ìgbéyàwó ní ọdún 2012 pẹ̀lú Abọ́sẹ̀dé Ilésanmí Adéṣẹwà ni mo ṣe ìgbéyàwó pẹ̀lú. Mo máa ń wá sílùú Òṣogbo torí mo ń ṣiṣẹ́ ní Gboko ní Dangote Cement. Mo máa ń wá sílé ní ìparí oṣù ìparí oṣù, ní every 25 day of the month mo máa wá sílé láti wá máa fún lówó oúnjẹ, torí Yorùbá bọ̀ wọ́n ní tá a bá so ewúrẹ́ mọ́lẹ̀, à á pa èrí fún mi. Tí ó bá ti di parí oṣù, máa wá sílé, máa fún lówó oúnjẹ. Ìrìn àjò tí mo rìn tí mo fi wá sòṣogbo lọ́jọ́ náà nìyí, kó tó di pé mo ń padà lọ. Mo dẹ̀ ní ọjọ́ 3 péré nínú oṣù kọ̀ọ̀kan tí ibi iṣẹ́ máa ń fún mi, torí Òṣogbo sí Gbòkò ó jìnnà. Ìrìn àjò tí mo rìn lọ́jọ́ náà nìyàwó ni mo á fún lówó oúnjẹ tí mo ń padà lọ ká tó ṣe àgbákò ìjàmbá burú ní ọjọ́ tá a wí.
Ǹjẹ́ ẹ lè sọ fún mi kí ni ìyàwó tí à ń sọ ń pa rẹ̀ yìí, ìyàwó náà wá ń kọ́ báyìí?
Ọlọ́run ló ń ṣọ́ ìrìnàjò ẹ̀dá. Obìnrin tí kálukú yìí máa fẹ́ tó máa gbé ìwọ mọ́ṣúárì, ọkùnrin ò ní bá wọn láya rú ẹ̀, ò ní ṣàgbákúrú aya bẹ́ẹ̀. Obìnrin tí mo fẹ́ náà níjọ́ ta wí tí mo á fún ní owó wípé kí wọ́n á fún ní owó oúnjẹ, mo fún lówó oúnjẹ, mo ń padà lọ ni, kò síjà láàrin wa. Ní accident fi ṣẹlẹ̀, gbogbo ọjọ́ tí a fi tó fi ní ọ̀rọ̀ accident ṣẹlẹ̀, tó gbọ́ ìròyìn ilé tí wọ́n pèlé àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà tó kó òkú lọ́nà tó ṣàwá gbogbo wọn bọ́ yẹ pé fóònù àwọn tí a pè kù, bí àbúrò mi náà ṣe gba kọ́ mi tó pe ìyàwó nílé, tó pe àwọn ẹbí mi ní Abẹ́òkúta. Ìyàwó ò ní pé kò ń tiẹ̀ rí òkú ọkọ ẹjọ́ kan. Ẹni tí mo á fún lówó oúnjẹ, ó palẹ̀ mọ́ gbẹrù nílé mi, ó sì ní oyún oṣù 6 sínú. Oyún náà ó tún yọ kúrò. Kò ní pé kò ń tiẹ̀ pé ṣọ́kọ̀ ó sì kú àbó wà láàyè. Gbogbo ẹrù nílé mi ló ṣàlọ pátápátá. Gbà tí máa padà dé ìlú, nílé ti dahoro. Bí ọ̀rọ̀ ọjọ́ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ìyàwó ọjọ́ náà ó fi yín sílẹ̀, ó sá lọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹni kò ń wo òkú ẹni tí ó wá fún olówó oúnjẹ tó ń bọ̀ ọ̀hún ta pè lọ́kọ̀. Ìgbéyàwó ta ṣe kò tún tí ì wọ ọdún kan tí oyún oṣù 6 ti wà nínú ìyàwó. Mo ṣe ìyàwó ẹ̀ bọ́ ṣe ń fẹ́ obìnrin ní gáràjì ọlọ́dẹ ní Redeem Church ni mo ti ṣe ìyàwó ọmọbìnrin náà.